Tó ẹ̀yin ènìyàn wa, Ọlọ́run ọba aláàánú, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àdùàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gùn, ọba lọ́gọ́lọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò abọ́bọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn, ìbà ìbà dáńgbọ́n bá kókó èrò akatakọ̀ bá lóṣùn, aṣọ 16 lásọ ṣàpọ̀nná, ọ̀kan yémiyémi gbé kin ọgọgọ rúmọrúmọ apanimọ́hàgún olókìkí òru, ìbà lọ́wọ́ yín àti dímújẹ èèyàn, èyí náà lájẹrun òru ajẹdọ èèyàn mọ́bì àtòrò òru jẹ̀fọn galanta, ìbà yín o, arógbá sọmọbalẹ̀ láàló dọ́rẹ̀ èṣù láàló abáńbá ọ̀fẹ́ bàtàkù jó bàǹbàmù ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí sẹ́jọ́ onímísùnmí láàárọ̀ yìí sùn fún ẹbára jẹ́lá tó pa èṣù mọ́sẹ̀ lẹ̀ Yorùbá mọ̀jẹ̀ kọ́rọ̀ wa dàrú àbẹ̀ ọ́ ni kó o gbé wa lékè elénìní, gbé wa lékè alárùká, gbé wa lékè amọ́nisẹ́ ní afàìmọ́nisẹ́ ní aṣẹ́ni tó máa ń dárò, gbá wa dó tí wọ́n nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn wa tí wọ́n fẹ́ bọ́ lóko ẹrú láàlú, àtúnbẹ̀ ọ lẹ́ẹ̀kan sí, bá wa dúró gbèjà wọn nípínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n fi bọ́ kúrò lóko ẹrú. Kò rọrùn láti bọ́ lóko ẹrú o, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fẹ́ bọ́ lóko ẹrú ń bẹ̀ ni. Bá a tì wọ́n lẹ́yìn, bá wa ràn wọ́n lọ́wọ́ kí wọ́n fi bọ́ kúrò lóko ẹrú, kó o gbè wọ́n níjà. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àpè ọ́ lónìí, mọ́jà sí ọ́tẹ́, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà gun ayé, mọ́jà ogun alẹ́sẹ̀, mọ́jà jì sọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀ ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà Elédùmarè dọwọ́ rẹ, irú wọn mọ́jà bá wọn tò. Ẹ̀yin ènìyàn mi, nǹkan yẹn ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí ó ní agbára. Màmá àwọn ìròyìn kan wá ní sísẹ̀ntẹ̀lé. Àdéhùn tí mo ṣe ni pé mò ń bá nǹkan kan bọ̀ lónìí lórí live, bọ̀ mo ní láàrin òní ìsọ̀la ni live yẹn máa wáyé. Ó possible lẹ́yìn tí a bá post fídíò yìí tán kí live wá wáyé. Mo fẹ́ ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àwọn èèyàn mi kan tí wàhálà kan bẹ lọ́rùn wọn lọ́wọ́lọ́wọ́. À fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ wọn. Mo fẹ́ ká wá egbò dẹ́kun fún, ká wá ọ̀nà àbáyọ fún ìrìn àjò yẹn. Ṣùgbọ́n Yorùbá ní tígi bá wólù kan tó tòkè ńlá kọ́kọ́ gbé, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe rí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ yẹn ò ṣe kó dànù báyìí lákòókò tá a wà yìí. Nǹkan lè ń bẹ̀ gidi gan lọ́wọ́lọ́wọ́, ó gbóná lè ní gidi gan. Ń ṣàfihàn bọ́ọ̀lù ó ṣe rí, ń ṣàfihàn bọ́ọ̀lù ó ṣe rí. Ó ti fẹ́ di kéèsì yẹn ti fẹ́ di ọlọ́mọ mọ́mọ́ ẹ̀ mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́mọdé arógun. Mo sọ̀rọ̀ kan, mo láwọn ará Ọ̀ṣun ò ní gbà o. Mo dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ kan, mo ní bàbá Bọ́lá Ahmed Tinubu, níbi tí àwọn èèyàn ó bá yín fà. Mo sọ̀rọ̀ ẹni 2024, mo ní ilẹ̀ Yorùbá gan ò ní rọrùn fún yín láti gbà. Mo lẹ́ẹ̀jà lógun ni, mo lẹ́ẹ̀nà ìbọn sáwọn èèyàn létí báyìí kí wọ́n tó lè tẹ̀ka fún yín. Ṣé kò wá wọn ṣẹlẹ̀ báyìí? Ṣé tí mo sọjọ́ náà lọ́rùn sí kò ṣẹlẹ̀? Bàbá bá ṣe gbọ́n lé ọkọ làwọn èèyàn gbọ́n lé àlè. Àwọn bàbá wa ló sọ o, wọ́n ní bá a ṣe gbọ́n lé ọkọ náà la gbọ́n lé àlè. Bó ti rí nù. Ẹ̀yin máa yọ ta ẹ̀ máa pé gbogbo ẹ̀dá tí bá máa dẹ̀sà òkété ti gbàgbé pé Elédùmarè ń dẹ̀sà dí àwọn náà. Bẹ́yìn bá ń dẹ̀sà òkété, ìdí tán nà sílẹ̀ nà sẹ́yìn yẹn, Elédùmarè náà máa wò ó. Ìgbàgbé tó ṣe yín nìyẹn. Ìgbàgbé ṣe láìlákó, ìgbàgbé ṣe kàn ó wẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀dá tí ìbá ti ṣírò ìrìn àjò àwọn èèyàn míì mọ́ ti tiẹ̀, bí àjò tí máa rí ní ṣe ń rí yìí. Àsọtẹ́lẹ̀ ẹ wo fún ọjọ́ náà bí ṣe wá ń ṣe lónìí. 2024 ni mo sọ̀rọ̀, 2026 ní ti ń bẹ̀rẹ̀ ní reaction ti wà, àṣẹ ń lọ sí 2027. Ẹ̀yin ènìyàn mi, ẹ lọ máa múra. Ibì kan ní revolution gbà wọlé. Àníṣe ànídákẹ́, àṣìníyé sọ̀rọ̀. Ṣẹ́yìn náà tí mo rí sáyìn báyìí tí mo ṣé kí ní ẹ̀kọ́ tí mo fi ojú mímu hàn àwọn nǹkan tí mo ń sọ nìyẹn tí mo fẹ́ kẹ́ mọ̀.
Màá máa wọn fídíò kan wá ní sísẹ̀ntẹ̀lé níbi tí nǹkan dé dúró nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ó ti di ogun gidi. Àwọn obìnrin yarí, wọ́n làwọn ò ní gbà pé dandan lá pé ìbò làwọn fẹ́ dì, àwọn ò jagun. Nígbà tí wọ́n rí àwọn ọlọ́pàá tó lọ́ba bí àwọn èèyàn rẹ̀ ti bàpọ̀ ọlọ́pàá lẹ fẹ́ lò, wọ́n bàpọ̀ ọlọ́pàá lẹ fẹ́ lò. Ìwọ̀n adé káwọn obìnrin jáde because àwọn ni wọ́n lọ́kọ, àwọn náà wọ́n sì lọ́mọ. Ẹni ọmọ rẹ̀ bá kú àbọ́kọ rẹ̀ kú, ṣé yóò ṣàdúà, ṣé yóò súre? Ẹ má jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun ó bàjẹ́ o. Ọọ̀ni of Ifẹ̀, gbogbo yín lẹ wà lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ má jẹ́ ó lana. Ìta aráàlú bá fẹ́ ni ẹ bá wọn fẹ́ o. Ní táwọn ọmọ ìlú bá láwọn fẹ́, òun ni ẹ jẹ́ wọn wá wọn fẹ́. Bàbá ó ní tó jẹ́ ń pè yín, ẹ̀yin ni má jẹ́ ó bàjẹ́ kan ṣoṣo tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọba yòókù kò sí tó kàn mí pẹ̀lú wọn. Bàbá, ẹ kẹ́hìn sọ̀rọ̀ báyìí. Tẹ́ ẹ bá ké síta pé ẹ fẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun ó bàjẹ́, bóyá àwọn ajẹ́ pèrọ̀pá ìka èèyàn ajẹ́ pàǹdà, ajẹ́ èrò rẹ̀ ajẹ́ yí padà. Ẹ má jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ó bàjẹ́ o. Ẹ má jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ó bàjẹ́ o. Ṣé ẹ ti rí n tá a sọ? Ṣé ẹ rí gbà tí ń ṣẹlẹ̀? Gbogbo ẹni tó bá rántí lórí ìkànnì mi yìí, àti 2024 ni mo ti ń pariwo pé ìbọn ni wọ́n ní bàbá Bọ́lá Ahmed Tinubu náà sáwọn èèyàn létí kí wọ́n tó lè tẹ̀ka fún APC nílẹ̀ Yorùbá. Àpẹẹrẹ rẹ̀ lẹ́rí nípínlẹ̀ Ọ̀ṣun yẹn. Ṣẹ́ni bá àbẹ́ rí? Kò sẹ́ni tí ó bá irú ìrìn àjò tá à ń bá bọ̀ láti ọdún yìí rìn kọjá tí ó gbàgbọ́ nínú ìjọba yín. Kò sẹ́dá náà. Nígbà táwọn Yorùbá mú lé báyìí, bóun ló ṣe wáyé lọ́dọ̀ àwọn ẹ̀yà míì? Definitely ayé ò fẹ́ yín. Ètò túmọ̀ sínú sáì ni kò sí ibi tá ti fẹ́ jọ́ nínú ayé. Kò sí irú ẹni náà, kò sí ọ̀jọ̀gbọ́n náà tó fẹ́ dá sí ọ̀rọ̀ tí wà nílẹ̀ yìí tí ò ní máa rí pé sáì pé ààfẹ́ onílùú ọ̀ndarin ni, ààfẹ́ onílùú ọ̀ndarin. Ó túmọ̀ sí gbogbo àwọn tó tẹ̀lé yín lẹ́yìn náà, wọ́n fi tipátipá tẹ̀lé yín ni, kì í ṣe pé wọ́n fẹ́ràn yín. Gbogbo tí mo sọ nígbà yẹn ló wá ń wá sí ìmúṣẹ yìí o, pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tẹ̀ ń jírí bàbá Bọ́lá Ahmed Tinubu ti ń sọ pé ìtẹ̀ ṣe dá ẹ máa bá lọ, ọ̀pọ̀lọpọ̀ ni ò ṣe títí yín tí wọ́n kàn ń sojú ayé nítorí gbogbo wọn mọ̀ pé kò dẹrùn. Ẹ rí i pé nígbà tí revolution bá fi lè bẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ rí i pé gbogbo àwọn tẹ́ tó ń tẹ̀lé yín lẹ́yìn ó dọ̀tá yín lórí eré. Wọ́n máa sọ pé àwí fún ṣe bí àwí fún ìtì padà orin tí wọ́n kọ tìyín lẹ́yìn gbọ̀n ìgbọ́dọ̀gbọ́n sọ fún yín lónìí. Ṣé ẹ mọ̀ pé mo sọ eléyìí kò pẹ́ títí ń ṣe èmi ìmọ̀ tó sọ lónìí, ẹ̀ tún lọ dìímú. Orin àwí fún ni ó gbẹ̀yìn gbogbo ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Àwí fún kì í gbọ́, òun ni ó ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yìí, ẹ wo nǹkan táwọn èèyàn pass through nílùú Òṣogbo. Ẹ máa wo orin táwọn obìnrin ń kọ.
Ṣé ẹ ti rí protest àwọn obìnrin kékeré tí wọ́n á nìyẹn? Màá fi kankan hàn yín sìn. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Adeleke máa yẹn náà, tẹ́ bá mọ nǹkan tó ṣe fún, màá mú fídíò tiwọn náà wá kẹ́ gbọ́ nǹkan tó ṣe fún wọn nígboro Iléṣà. Ọ̀rọ̀ àná mo tún sọ yìí ó, ẹ máa bá mi ká lọ.
Tẹ́rí tó ṣẹlẹ̀ ní very short story, ó ní wípé ní àná mo ní reason láti lọ sí Iléṣà. Èmi, driver àti Àmọ̀tẹ́kùn corps sáà attach mọ́ mi. Ìgbà tí mo dé, tó kù díẹ̀ kí n dé ibi tí mò ń lọ, mo wá rí i pé driver ti slip, ó ti kọjá ọ̀nà. Mo wá fẹ́ turn padà. Tí mo fi máa turn báyìí, mo kàn rí jeep yẹn ní Land Cruiser jeep. Mo wá rí ẹ̀wẹ̀ mímọ́ Solo tí ó ń bá bàbá padà ṣiṣẹ́ nínú jeep yẹn pẹ̀lú another policeman, two other policemen àti driver wọn. Wọ́n kàn cross mi. Wọ́n ní, "Ah, kí ló dé?" Ìrìn òpáwápọ̀ mo tiẹ̀ ń kí bíi pé bá a ṣe jọ mọ́ra. Solo, báwo ni kíní kan ló wá ní òun bọ̀. Wọ́n sá ti block wa, àlè lọ. Wọ́n sá lọ make a series of call nínú mọ́tò, wá padà wá. Ìgbà tó padà dé, ó wá sọ fún mi wípé Àmọ̀tẹ́kùn yìí, ibo ni mo ti rí? Mo ní Àmọ̀tẹ́kùn corps wà ní state and it's officially attached to my office. He said, "Why Àmọ̀tẹ́kùn? We had police officers, we had civil defense officers before. They were withdrawn from us, the commissioner, by the power that be in this country. Àmọ̀tẹ́kùn tó tún jẹ́ tiwantiwa, they have to protect us when we are having guns shot everywhere across the state." Ni wọ́n ṣe fún wa ní Àmọ̀tẹ́kùn yẹn pé kó máa guide àwa náà. Àní kò ní sí pé ẹnìkan yìnbọn mílíọ̀nù àwọn yìnbọn pé wọ́n á ní kí ló dé tí wọn náà ò take care pé so gbogbo Àmọ̀tẹ́kùn tó má ti rí àwọn fẹ́ mú. Ok, Àmọ̀tẹ́kùn tèmi rèé, kò sí ní Iléṣà, àṣẹ̀dé látòṣogbo ni. Ṣé ẹ fẹ́ mú? Wọ́n ní àwọn lèmi gan làwọn fẹ́ mú. Wọ́n wọnú báàgì, wọ́n wọnú mọ́tò, wọ́n rí kankan. Mi ò ní kí ó sàmì. Wọ́n ní ó gbé rifle gan ni. Ok, wọ́n wá ní kí èmi àti Àmọ̀tẹ́kùn ká wọnú Land Cruiser yẹn, àwọn kí driver mi kó máa tẹ̀lé wa. Asa ń yí gbòòrò Iléṣà, yí gbòòrò Iléṣà fún bíi 40 minutes. Tá ń gbé mi káàkiri, wọ́n náà ń wá àwọn Àmọ̀tẹ́kùn káàkiri. The last point a dúró is the house tí mo ti rí Bọ̀dá Fẹ́mi Ọlọ́kà, ẹ̀gbọ́n IBK. Mo rí wọn nínú ilé yẹn. Àkọjá níbẹ̀, wọn sọ̀rọ̀, wọn kàn ló wind down pé kó lè rí mi. So ó dẹ̀ rí mi, ó wò mí ẹni pé, "Ah, sọ̀rọ̀ nínú sọ̀rọ̀." Wọ́n tún wind up straight away to the police state CID. Wọ́n sì gbé mi débẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ nígbà tí a débẹ̀, àwọn ti kọ́kọ́ lọ sí òkè, wọ́n ti lè complain fún àwọn the police. Mi rẹ̀ mọ́ tó sọ. The next thing tí máa rí ni pé a ní ká jòkó sí counter. Wọ́n tún ní òkè, wọ́n ní ká bọ́ underwear. Ìyẹn underwear náà ní kí n bọ́, singlet tí máa wọ boxer àbí pant kí n bọ́, kí n dẹ̀ tú okùn ṣòkòtò, kí n bọ́ bàtà, kí n dẹ̀ mú fóònù mi lẹ̀, kó wá ku eléyìí àti ṣòkòtò nìkan. Mo ní, "Why?" But I was helpless at that moment. I complied. So on that point, ẹnìkan wá dé immediately ló wá sọ pé, "This is not right. This is an honourable commissioner. It's not right, it's not right, it's not right." Mo wá wọ aṣọ yẹn padà. Wọ́n sá arrest mi, wọ́n arrest Àmọ̀tẹ́kùn mi, wọ́n arrest the driver. Wọ́n ní ká make statement. I will make statement tí ó sọ wípé àti ìmọ̀ nípa nǹkan sọ yẹn, but kò wọ́n wà satisfied with it. Wọ́n ní àwọn máa detain wa ni. Wọ́n detain wa bẹ̀rẹ̀ lálẹ́ àná. Wọ́n fi rí driver lẹ̀ pé kó lè lọ sọ fún àwọn èèyàn mi pé wọ́n ti detain. Wọ́n detain èmi àtàmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ẹ̀ sì wà méjì sí pé Àmọ̀tẹ́kùn is not permitted to carry ẹ̀ láti máa police àwa politician káàkiri àti kó máa gbé rifle, pé wọ́n gbà pé òun náà fi ń yìnbọn káàkiri. Ìyẹn dẹ̀ ó proof ẹ̀ fún wọn, ó show papers, ó show oríṣiríṣi fún wọn, wọn kò tẹ́ wọn lọ́rùn náà.
Immediately tẹ́ni yẹn intervene, wọ́n fún wa ní underwear yẹn padà, àwọn padà, and we were detained immediately, different places. Pẹ̀lú àná yẹn náà release driver. So all other stories lọ́wọ́ òru ibi tí wọ́n detain mi sí, èmi nìkan náà ló wà ńbẹ̀, àti èmi àti Ọlọ́run àjọ wà nínú yàrá kan. Wọ́n sí window lẹ̀, màá dí mi sùn tílẹ̀ fi mọ́, because mi mọ́ tó máa next. I didn't know what will come next. Wọ́n sá fi mí sínú ibì kan, cell ìjọba fi mí sí, but mi mo rò pé kankan ló ń ṣe ẹ̀sọ́ fi change mind pé kí wọ́n máa fi mí síbẹ̀. So Ọlọ́run sàṣì wọ́n fi mí sílẹ̀ láàárọ̀ yìí o. Àmọ̀tẹ́kùn mi dẹ̀ sì wà nínú cell as I'm talking about. Wọ́n ní ọ́fíìsì wọn ló lè bail ẹ̀, pé kémi ò sọ fún ọ̀gá wọn lè pé ọmọ yẹn wà mẹ́rin kó wá bail ẹ̀, pé mi ò lè bail Àmọ̀tẹ́kùn.
Ẹ̀ṣẹ̀ ọ̀nà wa sọ pé ẹ̀ṣẹ̀ gbogbo.
Kò sí ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀. Wọn títí tí sí wọn allege mi fún kankan ju wípé mo gbé Àmọ̀tẹ́kùn.
Ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ fún gómìnà.
Pé mo gbé Àmọ̀tẹ́kùn. Yes, mo ní that's a political undertone. Wọ́n sọ fún pé máa arrest gbogbo commissioner, all police functionaries tó bá ti rí Àmọ̀tẹ́kùn níwájú mọ́tò ẹ̀. Send that to me lánàá. Wọ́n náà máa arrest gbogbo wa, pé àwọn wọ́n ní Àmọ̀tẹ́kùn tó lè tẹ̀lé wa kò gbọ́dọ̀ gbé rifle dání.
This is exactly the matter.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn mi, níbo la fẹ́ bá yàrá já? Níbi tá a bá dé, níbo la fẹ́ bá yàrá já? Níbo la fẹ́ bá yàrá já? Ṣùgbọ́n advice mi fáwọn èèyàn lọ́sọ̀gbọ̀, ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín, ẹ dúró ti ìbò yín. Àmọ́ fẹ́ terrorize yín ni sódà kẹ́ lè sá níjọ́ bò. Ẹ má bẹ̀rù, ẹ dúró ti ìbò yín, ẹ fẹ̀mí. Mo sọ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá fẹ̀mí yín lélẹ̀ lọ́sọ̀gbọ̀, ará Ọ̀yọ́ ò ní gbara wọn lọ́wọ́ àwọn ìkà yìí, ará Ìbàdàn ò ní gbara wọn, ará Èkó ò ní gbara wọn, ará Oǹdó ò ní gbara wọn. Ṣẹ́gun wọ́n ti mú Èkìtì lọ, Ọ̀ṣun ló kù. Mo bẹ̀ yín ni o, ò dọ̀wọ́ yín. Mo nígbàgbọ́ pé dídùn lọ́sàn-án so Adeleke ní ó borí. Ẹ wo kan náà àwọn èèyàn wọn, ẹ wo bí wọ́n ṣe ń pín owó láàrin ara wọn. Ẹ tó gbọ́ conversation kan tó ń bọ̀ ká pé àǹtí rẹ̀ tó jẹ́ tí bọ̀bọ̀ kan pé àǹtí rẹ̀, sorry, tí àǹtí rẹ̀ sọ pé àwọn ti gbowó tèpètèpè náà fáwọn lówó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tán fún lówó lọ́sùn tèpètèpè pé tẹ́ ẹ bá ṣe báyìí báyìí ní òrí fún yín, ẹ lọ mú iyọ̀ kẹ́ ẹ bù sómi, kẹ́ ẹ fi fọ orí yín àtàtẹ́lẹwọ́ yín tẹ́ ẹ fi gbowó yẹn lọ́wọ́ wọn. Ẹ fọ́ dànù, ẹ tú dànù. Ẹ ní àjẹgbé ní gúnugún jẹbọ, àjẹgbé mi ní ti kàlòkàlò ní ti kàlòkàlò. Ẹ mú omi yẹn, ẹ dá ta ìta gbangba, ẹ jẹ gbénu, ó lọnu. Kò sí tí ó ṣẹlẹ̀, ìpè kankan ò ní mú yín. Ẹ fọkàn yín balẹ̀ lé lórí. Iyọ̀ ni ẹ wá. Gbogbo ẹni tó bá fún lówó tán ṣépè sí, ẹ ṣàgbowó yẹn kẹ́ ẹ dà sápò, ẹ ná. Kódà gbogbo tó bá wù yín ni ẹ fi ṣe, ẹ fi jẹ pepper soup, kódà ẹ lè fi ṣe bẹ́ẹ̀ lé, kò lè wọnú títí pé kẹsà ti mú iyọ̀, ẹ dà nú omi, kẹ́ máa fọwọ́ rárá, kẹ́ máa fi fọwọ́ yín. Bàjẹ́ gbé ti gúnúgún, àjẹgbé mi ní ti kàlòkàlò kàlòkàlò ní ẹ pé kì í sàkàlà máa gbó. Àjẹgbé mi ní ti kàlòkàlò kàlòkàlò ní máa gbé owó yàn mí. So ẹ mú, ẹ fọwọ́ yín nù, ẹ lọ dà síta gbogbo, ẹ dà kó ṣe ṣàràrà síwájú, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ ti jẹ́ gúnnù. Ẹ máa wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ.
Nínú ilé lábẹ́ àná ní dédé aago 9 náà lágbe nínú ilé lánàá ṣe náà yí ọlé ọmọ ìjẹun lọ́wọ́ náà yí ọlé kan lágbe. Ọkùnrin onídírẹ́dì lórí bẹ́ẹ̀, Lucifer àti Bùsúyì àti Làísì àti ọkùnrin kan mẹ́mọ̀ orúkọ rẹ̀ ṣàjẹ́bí ìyẹn pọ̀ náà, ṣùgbọ́n ìyẹn rákí mẹ́mọ̀ orúkọ ló pọ̀ nínú rẹ̀. Bùsúyì wà ń bẹ́, ìyẹn ẹ̀ ṣe Bùsúyì wà ń bẹ́, ọ̀pọ̀ ọ̀pọ̀ tó bí 15.
Àwọn wo làwọn yẹn?
Kan tẹ̀lé wọn wá, kan tẹ̀lé Lucifer, tẹ̀lé Lucifer wá. APC, APC, mọ́tò APC náà la fi gbọ́mọ̀ mi, mọ́tò APC náà la fi gbé. Gbogbo èrò jáde sí mi, Ẹ̀yin ṣó dáa bẹ́ẹ̀ kí la máa gbé nìyẹn bí iye ìbọn náà mẹ́nu yán kí gbogbo èrò fi túká ìbọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ àwọn kọ́kọ́ mu dání hàn níbẹ̀ márùn-ún náà tòrò mọ́gbẹ́ ní ìfi sílẹ̀ ìmọ̀ pamí lọ́mọ ẹ̀yin ṣé kí wọ́n bá fẹ́ pa ẹ̀yin sẹ́yìn nípa lójú mi ni kí a máa lọ mi hàn ìtò bẹ́ẹ̀ ìyá pa lójú mi a máa lọ mí ní lọ mọ̀sàgbé ẹ̀gbọ́n rẹ̀ wọ́n fẹ́ sàgbọ́n rẹ̀ ládàá ẹ̀gbọ́n rẹ̀ yẹn lè gbá bu òun lọ wọ́n sàgbé àgbé mi òjò ẹni sùúrù mi ibo ni mi gbé rẹ̀ gangan gbẹ̀nà ẹ kí kábíyèsí kẹgbọ́n mọ̀ mi kò mí, kẹgbọ́n mọ̀ mi kò mí kan ṣàánú ayé mi. Ìyá ni mo mi jẹ, ọmọ ọ̀dọ̀ ni mo mi ṣe, ọmọ ọ̀dọ̀ arúgbó ni mo mi ṣe bàbá bí mo ṣe wà. Ó yẹ kí mi máa jẹun ọmọ èsì wò mí bí mo ṣe rí, bí mo ṣe rí, mo jòyà jòyà, mo ráre ráre. Kẹgbọ́n mọ̀ mi kò mí, kẹgbọ́n mọ̀ mi kò mí, kábíyèsí.
I'm calling my sister from Ilesha, in Ilesha. Hello, àbúrò mi.
Ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Káàárọ̀, my dear, báwo ni? Ẹ̀dẹ̀kú ẹ̀kú palẹ̀mọ́ ìdìbò ọ̀la.
Ẹ wò ó, lágbára ó kọjá bẹ́ẹ̀, kọ́lọ̀ ṣàánú wa ní o.
Àwọn ọmọ mi ń kọ́?
Láti àlàmà.
Ta ló máa dìbò fún lọ́la, àbúrò mi? Ta lè support?
Ẹ wọ náà ni mo dìbò fún ná.
Ta ni wọ́n fẹ́ dìbò?
Ọlọ́run lẹ́ni àkọ́kọ́.
Ta ni wọ́n fẹ́ dìbò fún? Ẹlẹ́yìn Ọlọ́run, ta ló tún fẹ́ dìbò fún?
Ẹ wò ó, ẹni tọ́nà bá kàn ti sọ ni bí àdìbò rí.
Ẹ eléyìí tó fẹ́ di lọ́la yìí, ta ló fẹ́ dìbò fún lọ́la?
Padà yóò yẹ kí n dìbò fún.
Ìwọ sọ̀rọ̀ nǹkan tó wà lọ́kàn ẹ̀, mo fẹ́ kọ́kọ́ fẹ́ mọ̀.
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ní wípé ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, pásítọ̀ ọ̀bẹ ọlọ́rẹ́fù ni. Ẹ understand?
Ẹ.
So ló dẹ̀ bá mi ṣọ̀nà voters card tí mo fi lọ ṣe. Wọ́n dẹ̀ ti káwọn owó kan fún mi náà ti ṣètò.
Èlé náà gbé fún ẹ tó fẹ́ pè tí? Èlé náà gbé fún ẹ tó fẹ́ pè tí?
Kí lẹ sọ?
Èlé náà gbé fún ẹ tó wá fẹ́ pè tí?
Ọjọ́ yẹn ṣe mọ̀ pé àwọn fásitì yẹn akànpàdé ní orí fíìsì ni wọ́n wá pín owó. Wọ́n ṣe pín owó ní wúmà kankan ṣe pè lọ́jọ́ yẹn pé ẹni tí ò bá ti dìbò fún wọn, báyìí báyìí ló ṣe máa rí fún ayé wọn. Tó fún ìdí èyí, òun ni mo ṣe fẹ́ di ètò kúrò lọ́rùn mi.
Party wo nìyẹn?
Mo tàbí gba bíi 15,000 báyìí.
Party wo nìyẹn?
Má?
Party wo nìyẹn?
APC ni.
Àbúrò mi, ẹ̀jẹ̀ kan náà dà lémi àti ẹ lórí. Má yẹ kó fi 15,000 gba kádàrá wa. Má jẹ́ kí wọ́n fi 15,000 pa wá dànù. Sórí 50,000 tó gbà lọ́wọ́ wọn yẹn, bó ṣe gbà yẹn, àjẹmọ́nú ẹ̀, owó tí wọ́n ti gbà lọ́wọ́ wa tí wọ́n sọ fún wa ni. Ó gbọ́dọ̀ dìbò fún ẹni tó bá ti fún ẹ lówó. Accord Party, Adeleke ni kó lọ dìbò fún, àbúrò. Ìyẹn wo gbogbo Iléṣà, ó tutù gbogbo láti ọjọ́ tí mo wá sí Iléṣà gbẹ̀yìn.
Ta ìpínlẹ̀ tó ti gba ti àkọ́jù ju kíní lọ, ṣùgbọ́n ìpè náà sí ẹ̀rọ bẹ̀rẹ̀.
Èpè ò lè jà ẹ́. Ṣé pé èpò kì í jẹ ọmọ Ọlọ́run? Èpè ò lè jà ẹ́. Àwọn ọmọ wọn ní èpè máa jà. Ó gbọ́dọ̀ dìbò fún APC tó fún ẹ lówó, tó ṣépè fófèpè tí nígbà téèyàn fún ẹ ní oúnjẹ tó wá fi èpè tí sóúnjẹ gidi nìyẹn. Ẹ má lọ gba owó tó máa fún yín lépè o. Accord, Adémọ́lá Adélékè ni kó lọ gbà, kó lọ.
Ẹ ti rí pétépétépé náà fi fáwọn èèyàn lówó. Mo bẹ̀ yín ní ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o. Mo tó sọ lẹ́ẹ̀kan sí i, kò sí ní tí ó ṣẹlẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó dá ayé ọ̀run. Kò sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn yín balẹ̀. Àwa ò ní sọ pé kẹ́ fọkàn balẹ̀ lórí irọ́. Ìfọkànbalẹ̀ eléyìí tí ó ṣàǹfààní fún yín làwa sọ la sọ̀rọ̀ lé lórí. Bó ti rí nu a ní rí jù báyìí lọ lórí ìkànnì ilé ní títà fún mọ́kọ̀tún ètò míì wá. Èmi tí tòótọ́ bàbá àṣà